Tó Òkúnlọlá àmọ́ ọmọ orí làá pàtẹ aṣọ ọrùn làá pàtẹ ẹlẹ̀kẹ̀. Ìbèdí ni wọ́n pàtẹ ọmọ ńlẹ̀ bàbá mi tó bí mi lọ́mọ. À ń tẹ̀síwájú lórí orò Aláàfin tuntun. Lẹ́yìn tí wọ́n bá parí orò bàbá Ayaji, ohun tó kù ni kí bàbá Ayaji ó mú ọba tuntun wọ yàrá Oòduà. Nínú yàrá Oòduà yìí, wọ́n ó tún pẹran, wọ́n ó tàjẹ̀ sílẹ̀. Lẹ́yìn tí wọ́n bá pẹran tán, òun ni wọ́n yànlẹ̀, wọ́n sọ̀bì, wọ́n tọ́tílẹ̀. Sísọ obì ni pé wọ́n ó pa obì. Tí obì bá ti yàn tán, bàbá Ayaji náà ni ó pa obì. Tóbì yìí bá sì ti yàn tán, tóbì bá ti sọ pé ire ni, ohun tó kù òun ni kí wọ́n wẹrí fún ọba tuntun. Lẹ́yìn tí wọ́n bá wẹ orí yìí, ewé ìyèrè tí wọ́n ti gbó sínú igbá, tá a ti gbó nínú omi, wọ́n ó fepo sí i, wọ́n ó fòsùn sí i, wọ́n ó fọṣẹ sí i. Nígbà wọ́n bá wẹrí fọba tuntun tán, ìgbà yìí la tó gbà pó dá láàfin. Bẹ́ẹ̀ ni, nígbà yìí lẹ́yìn náà, òun ni wọ́n ó jó, wọ́n fẹsẹ̀ rajó, wọ́n jẹ, wọ́n ó mu. Ìgbà náà láláàfin tuntun yóò náwó fún àwọn ọmọ oṣú, àwọn ìyàwó ìyájì, àwọn àkọyọ̀gbà. Nígbà tó bá ṣèyí tán, yóò jáde kúrò ní yàrá orò. Tó bá ti á jáde kúrò ní yàrá orò yìí, níbi tó bá wà, tó bá ti di àkùkọ ọ̀dájí, àkùkọ àkọ́kọ́, gbogbo aṣọ tó wà lọ́rùn rẹ̀ tákùkọ fi kọ́, ó gbọ́dọ̀ bọ́lẹ̀ kó mú aṣọ tuntun sọ́rùn. Ó tó dilé orò míì níṣokùn níbi tí ó ti tún lọ tẹ̀síwájú lórí àwọn orò ìgbébí gbogbo láti ṣe. Sẹ́yìn náà wá rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Bẹ́ẹ̀ ni, Aláàfin kì í ṣọba yẹpẹrẹ, kì í ṣọba kékeré o. Ẹ má fojú àìga wòkè kókè ọmọ bá kàyàn láyà. Ẹni bá fojú dọba, àwòwò àwò bí tàláàfin Ọ̀yọ́ ti rí nù lórí orò yàrá Oòduà. Ire o, ó dìgbà.